Ṣé ó bá làákàyè mu kéèyàn lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀ Monday, kó lọ máa gbàdúrà láàárọ̀ Monday ní ṣọ́ọ̀ṣì, kéèyàn gba àsàlátù lọ láàárọ̀ Monday? Sọ bá làákàyè mu? Oúnjẹ tẹ́ẹ̀tù máa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àkóyẹ àkó tí wọ́n lọ jókòó tó lọ sun mọ́sálásí, àkó tó sun mọ́sálásí làwọn China ń sin tọ́ máa lò ń tọ́ máa jẹ. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? China ni wọ́n ń bá wa ronú. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ànábì Ọlọ́run, Ọlọ́run ọba òfẹ́ wọn débi kọ́mọ̀dé wọn wo. Ànábì Muhammad, Olúwa fún, Olúwa bá mi fún lọ́mọ méje, ó dẹ̀ pa mẹ́fà mọ́ lọ́wọ́ lójú ayé rẹ̀. Who are you? Ta ni wọ́? Téèyàn kan bá wọ́n sọ pé Sunday Igboho à ládùúrú bọ́lá ń ṣe ṣe yẹn, sọ́yẹ kó rí, sọ́yẹ kó rọrùn orí báyẹn, dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni. Ta ni Sunday Igboho níwájú Ọlọ́run?
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kò sí bẹ́ẹ̀ yóò ṣe máa rìn inú ayé. Ayé ọ̀tọ̀ lọ bí ọ̀pá àbọn, ọmọ ìyá mi. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe máa lọ́nu ayé, wàá máa kan kòtò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wàá máa kan gegele. Ọmọ ìyá wa ní olóyè Sunday Igboho ẹ̀ o, tó jẹ́ pé ìyá wọn kú láti jẹjọ, a bá wọn kí Ọlọ́run. CSI Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ, ìyá náà mùsùlùmí ni, ìyá wọn tó kú mùsùlùmí ni. Kọ́lọ̀ dákun bá wa foríjì ìyá náà, kọ́lọ̀ bá wa kẹ́ wọn, kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún wọn. Májàsọ́lá Sunday Igboho, Olúwa jẹ́ kẹ́mi rẹ̀ ogun láyé, Olúwa má fi kú tó yáwọ́ pa bí hamdillahi mawla yábùtì dáyé. A ti wà ní one chance, tábàlẹ̀ ìyẹn wọ one chance, tábàlẹ̀ ìyẹn wọ one chance, a ti wọ one chance lórílẹ̀‐èdè yìí. Gbogbo wa ti wà nínú ọkọ̀ kan tí ò ní dírẹ́fà. Gbogbo wa ti wà nínú ọkọ̀ kan tí ò ní dírẹ́fà, kò ní mọ́tò bọ́yí. Ẹ̀ kí náà máa tó ń pe mọ́tò báyìí? Ọkọ̀ kan tí ò ní dírẹ́fà, tí ò tún ní ẹni tí ń pèrò ó sí àwọn àbá yìí ọ̀já. Wọn àjá kankan. Kọ̀ǹdọ́tọ̀ ẹ̀já kankan. Fínà wà ní bàlá Olúwa ọba, Olúwa tí máa ń ṣèdẹ̀ra fún ẹ̀dá tí ò sẹ́ni tó lágbára kó ṣe bẹ́ẹ̀. Olúwa ọba, àdísì ànábì kan ó ní ajaban li amri lil mu'min. Ó ṣe mí léèmà nínú ìgbésí ayé onígbàgbọ́ òdodo, inna amrahu kullahu khairun, tó jẹ́ pé gbogbo ohun tí ó bá ti ń ṣẹlẹ̀ sí nínú ìgbésí ayé rẹ̀, khairun, oore ni fún. Wa laysa zaka li ahadin illa lil mu'min. Kò sí ẹni, kò sí èèyàn kankan nínú ẹ̀dá tó lè rírú oore bẹ́ẹ̀ àyàfi onígbàgbọ́ òdodo. In àzọ́bá tí ó zàrọ́hù sákàrọ̀, tó jẹ́ pé tí Ọlọ́run ọba bá mú, tó bá mú sàrọ́hù ìdùnnú wá fún sákàrọ̀, yóò wà máa dúpẹ́ pé Olúwa ó ṣé o, ọmọ mi lọ́kọ, ọmọ mi fẹ́ yàwó, Olúwa ó ṣé o, ọmọ mi ṣe wedding, Olúwa ó ṣé o, mo bímọ, Olúwa ó ṣé o, mo kọ́lé, Olúwa ó ṣé o, mo lálàáfíà, Olúwa ó ṣé o. Onígbàgbọ́ òdodo ni yóò máa ṣe léyìí. Nínú bó tún wá ṣe ń dúpẹ́ yẹn fún orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún yẹn, fákànà khairan lahu, yóò wá máa já sí oore fún. Wẹ́yìn àsọ́bá tí ó dọ̀rọ̀wù tọ́lọ́run bá bá mú dàkejì.
Wá tọ́lọ́ mú dàkejì wá gẹ́gẹ́ bó ṣe ṣe fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, aláàánú mẹ̀kúnnù ni tó bímọ méje tí mẹ́fà kú. Nínú àwọn tá a wà láyé léde, ta ló gbàdúrà kó bímọ méje kí mẹ́fà òkú lójú ayé rẹ̀? Kò sẹ́ni tó gbàdúrà rẹ̀. Ìdùnnú àwọn ọmọ ẹ̀dá dámà afẹ́ tó dáa, àyíwá fẹ́ àdánwò. Ta ní ẹ́ tó tọ́lọ̀ ò ní dín ẹ wò? Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run ọba òfẹ́ wọn débi kọ́mọ̀dé wọn wò. Ànábì Muhammad, Olúwa bá mi fún lọ́mọ méje, ó dẹ̀ pa mẹ́fà mọ́ lọ́wọ́ lójú ayé rẹ̀. Who are you? Ta ni wọ́? Téèyàn kan bá wọ́n sọ pé Sunday Igboho à ládùúrú bọ́lá ń ṣe ṣe yẹn, sọ́yẹ kó rọ̀ orí báyẹn, dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni. Ta ni Sunday Igboho níwájú Ọlọ́run? Ta lálágbára ayé? Ànábì Ọlọ́run la ń sọ yìí. Kò sí ẹni tó kọjá àdánwò. Ìdánwò ti Sunday Igboho lóde yẹn, ìdánwò tí ẹ náà ń bọ̀ tí ọba tí ìdè. Lórí ìdẹ̀ra tí Ọlọ́run ọba ṣe fún wa, adúpẹ́, abára wa dúpẹ́, ṣùgbọ́n gbogbo wa àti wà nínú ọkọ̀ kan tí ò ní dírẹ́fà, tí ò ní kọ̀ǹdọ́tọ̀ lórílẹ̀-èdè táwa yìí. Jalla jalalu, kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run. Kò lórogún, kò lẹ́nìkan o, kò lẹ́nìkejì o. Kábíyèsí rẹ̀ ìwọ ẹwí. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run. Kò lórogún, kò lẹ́nìkan, kò lẹ́nìkejì o. Tàbáraka súlíwù láwà ní kíbúríyá. Ògo fún Ọlọ́run ọba. Àní kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run o. Tó ṣe mí bó ṣe ṣe mí, tó ṣe mí bó ṣe ṣe mí. Mọ́ máa pẹ́ ẹni tí bá ń dúpẹ́ yóò máa rí àánú Ọlọ́run gbà. Kábíyèsí rẹ̀ o, ìwọ Ọlọ́run o. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run o. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run o. Olórogún kò lẹ́nìkan o, kò lẹ́nìkejì o. Kò ní bàbá, kò ní màmá, kò ní àbúrò. Kábíyèsí rẹ̀ ìwọ Ọlọ́run o. Ìwọ Ọlọ́run, kábíyèsí rẹ̀. Kò lórogún, kò lẹ́nìkan, kò kábíyèsí rẹ̀. Jàmá, lẹ́yìn náà, ká ní Allahumma salli ala nabiyyina Muhammadin wa sallim. Gbogbo àwọn àfáwà tí a kọ́ ẹ̀kọ́ kan, árafi kan, árafi méjì látọwọ́ wọn, kìí sáfà kan lá ní àfáà ta nípọ̀. Olúwa dákun, àwọn tí ń bẹ láyé, Olúwa dákun wa dúró tì wọ́n. Àwọn tó ti lọ nínú àwọn ẹni rere, Olúwa bá wa borí jì wọ́n. Àwọn àrólé àwọn ẹni rere tí wọ́n ń bẹ láyé, Olúwa bá wa dúró tì wọ́n. La hawla wala quwwata illa. Mo láti wà nínú one chance àti wọ one chance. Jàmá, àwọn one chance, ẹ jẹ́ ká ti bí wò Emefiele.
Emefiele mi Elemelefiele, Emefiele, Emefiele, nígbàtí ó gbé policy cashless dé, gbogbo ayé pariwo. Àwọn adájọ́, ẹni tó jẹ́ jọ́ọ̀jì orílẹ̀-èdè yìí, wọ́n wá pàṣẹ fún un pé kó dá kókó owó tuntun, àwọn old money. Adájọ́ orílẹ̀-èdè pàṣẹ fún Emefiele pé old money o, kókó sílùú kámà náà. Ẹ̀yin ọmọ ìyá mi, àṣẹ tí ilé ẹjọ́ pa Emefiele lọ́jọ́ náà lọ́n kò tẹ̀lé, kò tẹ̀lé o. Emefiele, ilé ẹjọ́ pa láṣẹ pé àwọn old money tó kó nílẹ̀, kó dá old money yẹn padà sínú ìlú ká máa ná. Kò dá ilé ẹjọ́ lóhùn. A dẹ̀ sọ pé nílùú tá a ti ní òfin ṣiṣẹ́, ǹjẹ́ òfin ṣiṣẹ́ báyẹn? Ìbéèrè ni fún gbogbo ẹni tí ń gbọ́ wa. Torí gbogbo ẹni tí ó máa sọ pé àfáà ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ síjọba, àwọn ò sọ̀rọ̀ síjọba o. Ibi tíjọba kù sí là ń sọ fún ọkán lè ṣàtúnṣe. Tí a làwájá máa sọ̀rọ̀ síjọba? Ṣùgbọ́n ọ̀nà tíjọba orílẹ̀-èdè ó ṣe àtán gbà sí àtúnṣe pọ̀, àtúnṣe tí wọ́n máa ṣe lórílẹ̀-èdè yìí pọ̀. Àfi ká tètè pé ìjọba orílẹ̀-èdè sákìyèsí. Táà bá fẹ́ yọ alábòsí, ọ̀pọ̀ àbá lórílẹ̀-èdè lálábòsí, ọ̀pọ̀ pásítọ̀ lórílẹ̀-èdè yìí ni wọ́n ya alábòsí látara ìjẹkújẹ tí wọ́n ń jẹ látọ̀dọ̀ àwọn tí wọ́n wà níjọba. Wọ́n fún wọn ní talking amount, wọ́n wá gbẹ́nu dákẹ́, wọn lè sọ òdodo pé ẹkù síbí, ẹ ṣàtúnṣe ń bí, ẹkù síbí, ẹ ṣàtúnṣe ń bí. Àkíyèsí tí àwọn tí wọ́n súnmọ́jọba ò lè pè wọ́n sí látara ìjẹkújẹ tí wọ́n ń jẹ, ọ̀nà jẹ, ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run, kọ́nà bá àdí, kọ́nà jẹ́ wọ́n má bá àdí, wọn máa ṣe pè wọ́n sákíyèsí. Àwọn ò gbọ́dọ̀ bújọba, èèyàn kan kì í bújọba, àwọn ò bújọba o, àwa ń pè wọ́n sákíyèsí ni. Nínú àkíyèsí náà ni pé Emefiele, kí ló mú ìjọba pàṣẹ? Ilé ẹjọ́ orílẹ̀-èdè yìí ó pàṣẹ fún Emefiele pé old money kò síta káwọn èèyàn máa rí ná. Kò dájọba lóhùn o, kódà torí inú ìjọba ló náà wà, kódà lé ẹjọ́ lóhùn, ká má sọ pé jọba, kódà lé ẹjọ́ lóhùn. Ẹ wá máa wò ó. Ah, kọ̀dírù ní àlá kúlì ṣe, Olúwa kò sóhun tẹ̀ ò lè ṣe. Kọ̀dírù ní àlá kúlì ṣe, Olúwa kò sóhun tẹ̀ ò lè ṣe. Olúwa kò sóhun tẹ̀. Olúwa ọba àlìmọ̀dábírù, ọwọ́ gbé Tinubu síbẹ̀. Tinubu wá ní Emefiele yẹn, ọya ẹ lọ check ẹ̀, ẹ lọ yẹ sí ọwọ́ rẹ̀ wò, kí ló rí lọ́bẹ̀ tó fi gaaru ọwọ́? Kúlì ṣe, Olúwa kò sóhun tẹ̀ o. Wọ́n gbé Emefiele, wọ́n gbé ó di jùà lẹ́kẹ̀tà àwọn DSS. Ọwọ́ ń ṣẹ́jú ń bẹ̀ pàkó. Níjẹta ni wọ́n gbé Emefiele padà sí kóòtù. Emefiele ọwọ́ ń rawọ́ ẹ̀bẹ̀ wípé.
Kí wọ́n gba béèlì òun kó máa ti lé wá jẹ́jọ́. À ọbọ̀ Ọlọ́run ọba mi. Adájọ́ wá fún un ní béèlì pé ẹ fi ilẹ̀ kó máa ti lé wá. Àwọn DSS náà wá yarí, àwọn náà fílẹ̀. Aláàkúlì ṣe Olúwa kò sóhun tẹ̀ olè. Ìtí Emefiele tó ṣe níjọ́ tí adájọ́ dájọ́ pé kó old money o kó síta fọ́ráàlú kan máa ná, òun náà dá adájọ́ lóhùn lọ́jọ́ náà o. Ní ìsìn Emefiele òun náà wá nídìí, ó nídìí ìgbẹ́jọ́ tó yanrantí. Adájọ́ wá fún un ní ìgbẹ́jọ́ pé ẹ fi ilẹ̀ kọ́ máa tilé wá jẹ́jọ́. Àwọn DSS àwọn náà tẹ̀lé àtẹ̀lé ẹjọ́ báyìí o. Wàkàmọ́ tẹ̀síráhùn tá a túdú, wàkàmọ́ tẹ̀síráhùn tá a. Sẹ́ẹ̀rí pé ntí Emefiele ṣe tí ò fi tẹ̀lé ìdájọ́, òfin náà ló mú òfin òun náà ni àwọn DSS ṣe tán tẹ̀lé ìdájọ́. Àwọn DSS ní àlè fi ọlẹ̀. Àṣẹ ilé ẹjọ́ nu, ilé ẹjọ́ sọ tí ilé ẹjọ́ sọ tiẹ̀ lásán ni. Ilé ẹjọ́ sọ tiẹ̀, ilé ẹjọ́ ti pàṣẹ, ilé ẹjọ́ ti dájọ́. Níjẹta oníjẹta nílé ẹjọ́ ní ẹfí Emefiele, ẹfí ilẹ̀ kan máa ti lé wá jẹ́jọ́. Àwọn DSS bó ṣe kúrò nínú kóòtù báyìí tó bọ́ ọ̀tà báyìí, àwọn DSS tó kódà àwọn àjọ wọ́dà àti àjọ DSS wọ́n tún bára wọn jà lórí pé a lè filẹ̀ fún yín. Àwọn DSS. Wàkámọ̀ tá a mọ́nù tún sá ìtọ́ bá ṣe lọ́gbà o. Wàkámọ̀ tá a sì rà. Ẹ dákun, aláàtí wà nínú ọkọ̀ one chance àti one chance lórílẹ̀-èdè. Ẹ̀yin aṣáájú orílẹ̀-èdè yìí, àwọn ẹni eré kọ̀ọ̀kan ń bẹ nínú yín. Kí ló dé táwọn ẹni eré kọ̀ọ̀kan tí ń bẹ láàrin yín ò lè tí wọ́n lè bẹ́yìn jòkú sọ̀rọ̀? Ẹ̀ ń yáwó billions of naira láti ra mọ́tò tẹ́ẹ̀mọ́gùn sí ẹsẹ̀ Lẹ́fí rìn tẹ́lẹ̀ ni. Ẹ máa wo gbogbo ìgbà tí wọ́n bá ti ń fẹ́ enrich ara wọn, tán fẹ́ sọ̀rọ̀ àwọn dolówó, wọ́n wá lọ yá òbítíbitì owó. Kò sí tó ní kí wọ́n yáwó, kò sí tó burú nínú kíjọba yáwó, ṣùgbọ́n in tó yẹ kí wọ́n fi owó nìṣe ó ní pé kán fi dálé sẹ́lẹ̀. Refinery wa ń bẹ ń bẹ, irú more than say $20 billion ni wọ́n náà fẹ́ yá tí wọ́n fi ra ọkọ̀ fún àwọn tí wọ́n ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn senators. Wọ́n yá more than 20 billions, wọ́n fẹ́ fi ra ọkọ̀ fún wọn. Kí ló dé tàn lè fi owó yìí kán yá owó yìí láti dálé sẹ́lẹ̀? Àwọn graduate náà tí sẹ́sẹ̀ kán gbà wọn síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilé iṣẹ́ tó bá dálẹ̀, ilé iṣẹ́ ò tún máa pa owó wọlé ni? Ṣé ẹ mọ̀ pé ilé iṣẹ́ ò máa pa owó wọlé ni? Mọ́tò téèyàn bá rà yóò máa gbowó ni o, kò ní mọ́ wọlé o. Ó dàbí ẹni tí ò tí ì rí ṣe tó yáwó lápò, ó wá lọ fi ra káà ni o. Ẹni ó bá yáwó lápò ra káà yóò tàkìn ni o, kò tó ní ká owó lápò o. Torí pé káà tó rà, ọfẹ́ máa lò ó, ọfẹ́ ká yọ ọmọ pé wọ́n náà ń bẹ́ẹ̀ ọ wà nígboro. Gbogbo ẹni bá yáwó ra káà tó fi ń safẹ́, ó yáwó ra káà wá fi ń gbádùn, ó padà tàkìn ni. The only thing ni pé ẹni ó bá fẹ́ yáwó ra mọ́tò, yáwó ra mọ́tò èrò tó fi máa ṣe kabúkabú, ìyá máa pawó. Ibi ó ti jẹ́ gbèsè, ó máa rí owó san padà, wà á máa rí owó san padà. Kí ló dé tí wọ́n fẹ́ lọ yárú owó yìí láti ra mọ́tò tí wọ́n yáwó? Èmi ò gbọ́ pé wọ́n yáwó láti dálé iṣẹ́ lẹ̀ rí láti jọ mo ti gbọ́njú. Èmi ò tí ì gbọ́ pé wọ́n yáwó Wọ́n fẹ́ fi dálé iṣẹ́ lẹ̀ kán lè gba ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè ṣiṣẹ́. Àwọn tí wọ́n jẹ́ etí ìjọba ń bẹ láàrin wa. Àmọ̀ràn lélẹ́yìí kì í ṣe títí tako ìjọba kankan, kì í ṣe títí tako èèyàn kan. Àmọ̀ràn ní owó tẹ́ ẹ fẹ́ yà yìí, ẹ má fún wa lówó. A ní ìdí 8,000 o, a ní ìdí 8,000 yẹn, 8,000. Owó tẹ́ ẹ fẹ́ yà yìí, tẹ́ ẹ fẹ́ máa fún wa ní 8,000, ẹ má wulẹ̀ fún wa ní 8,000. Ẹ yá owó yìí, ẹ fi dá lé sẹ́lẹ̀ fún wa. Gbogbo graduate tí ò ríṣẹ́, wọ́n á lè ríṣẹ́ ń bẹ̀. Ẹ yá owó yìí, ẹ fi kọ́ refinery wa. Epo tá ń rà ní ₦700 yìí yóò lè wálẹ̀. Ńgbẹ́ bá wá yáwó tẹ́ ń fún wa, bóò láti fẹ́ san? Àti wà ní one chance, àwà ní one chance. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ wò ó, Suratu Baqara, ní Suratu Baqara ní verse 47, níbi tí Ọlọ́run bá ti ń bá wọn máa bà ní Ìsìráyílà sọ̀rọ̀.
بالله السميع العليم من الشيطان الرجيم. بسم
Láàyè Rahmani Rahim.
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم
Wà ní fàdọ́lítù kan alálíyá aláàmì. Ọlọ́run ní yá bani Isra'ila uzkuru ni'mati allati an'amtu alaykum wa anni faddaltukum alal alamin.
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني
Àbá Abdulhamid ní òní ìdí àti dánú dúró níbẹ̀ yẹn. Yá bani Isra'ila uzkuru ni'mati allati an'amtu alaykum wa anni faddaltukum alal alamin.
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم.
Àbá yìí, Ah, Ọlọ́run bá ní ẹ̀yin ọmọ Bani Ìsìráyílà, àwọn aláwọ̀ funfun lọ́lọ́run bá ń bá wí. Iskuru ni'mati alaykum, ìdẹ̀ra tẹ́mi Ọlọ́run bá ṣe lé lórí. Mo fún yín ní làákàyè, mo fún yín lọ́gbọ́n, mo fún yín ní wisdom tẹ́bí máa ṣe gbogbo nǹkan. Àwọn Bani Ìsìráyílà náà ṣe mọ́tò tango. Àwọn ọmọ Ìsírẹ́lì ní jẹ́ Bani Ìsìráyílà, Ìsírẹ́lì, Bani Ìsírẹ́lì, yá Bani Ìsírẹ́lì lọ́lọ́run bá ń sọ mẹ́rẹ̀.
يا بني إسرائيل.
Ọlọ́run ní mo pé ẹ̀yin ọmọ Ìsírẹ́lì, iskuru ni'mati alaykum.
اذكروا نعمتي التي أنعمت عليكم.
Ìdẹ̀ra oore tí mo ṣe fún ẹ̀yin ọmọ Ìsírẹ́lì, oore tí tó kárí ayé ni, oore tí ó jẹ́ pé kò sẹ́nì kankan láyé tó lè bá ìdùn wà ní fàjọ́lì tuntun.
وأني فضلتكم على العالمين.
Mo gbé yín ga ju gbogbo tí ń jí ayé lọ, mo ṣoore fún yín ju gbogbo tí ń jí ayé lọ. Ẹ̀yin ní ẹ wò, bá mọ́ mi Bani Ìsìráyílà ni, bá jẹun Bani Ìsìráyílà ni, àwọn ọmọ Ìsírẹ́lì ni. Mọ́tò tá ń wọ̀, tá ń gùn, kẹ̀kẹ́ tá ń gùn, oúnjẹ tá ń jẹ, bẹ́ẹ̀dì tá fi ń sùn, bàtà tá ń wọ̀, aṣọ tá ń wọ̀, àwọn ọmọ Bani Ìsìráyílà àwọn ni wọ́n wá ń kó wá. Kí ló dé? Sọ́lọ́hun ò sórí fáwọn náà lórílẹ̀-èdè yìí?
وأني فضلتكم
Alálí àlámí. Ẹ̀dá kan táà bá tí ẹ lè bá Bani Ìsìráyílà gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe ròyìn wọn, táà bá lè ṣe tó wọn, ó yẹ káwa náà máa rú wúyẹ́wúyẹ́. Giant of Africa, giant, giant become an Eliri of Africa. Giant of Africa that has become an Eliri of Africa. Ṣé giant ni wọ́n ṣá? Are we a giant of Africa? It's a question. Are we a giant of Africa? We are no more a giant of Africa. Gbogbo àwọn tí wọ́n dálé sẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, wọ́n ti pack off, wọ́n ti sá lọ.
Gbogbo àwọn tí wọ́n wá dẹ́lé sẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, wọ́n ti sá lọ padà.
وأني فضلتكم على العالمين.
Ẹ jẹ́ lọ wò Cocoa House lẹ́dẹ̀, cocoa industry ní Ẹdẹ́ ń bí níbi tá ti ń ṣe cocoa ń bí a ti pack off. Still rolling, where is still rolling? Ó ti pack off. Nigeria Cable and Wire tó wà nìbàdàn, ó ti pack off. Ẹ wo gbogbo àwọn iléeṣẹ́ yẹn, ó ń kú, wọn àdẹ jí dìde, adẹ̀ ń yáwó.
وأني فضلتكم على العالمين.
Owó tó o bá yá, ọmọ ìyá mi, owó tó o bá yá tó o bá fi raṣọ, ó padà tàkẹ́ ní o. Owó tó o bá yá tó o bá fi rọkọ̀, ó padà tàkẹ́ ní. Owó téèyàn lè yá tó o máa rí lápadà lówó tó o fẹ́ fi sí òkòwò. Ẹ dá lé sẹ́lẹ̀, ẹ yáwó kẹ́ fi dá lé sẹ́lẹ̀, kẹ́ gba àwọn ọmọ tó ń jáde school, ẹ gbà wọ́n síṣẹ́.
وأني فضلتكم على العالمين.
Ṣùgbọ́n láti máa lọ yáwó ẹ̀rí tí ara yín, eléyìí wò mú. Àwọn ń tẹ̀rì sínú gbèsè lójoojúmọ́. Àti dẹrú China, àti dẹrú China o. Gbogbo owó tó wà ní ìwọ tó ń jẹ́ Abdullahi yẹn, chinchin náà padà fún ọ lókọ tó máa jẹ́.
وأني فضلتكم على العالمين.
Orúkọ tẹ́lómi ọmọ jẹ́, ìwọ tó ń jẹ́ ìwọ Absalam ọmọ ní chinchin chinchin.
وأني فضلتكم.
Alẹ́líyà láàmì àbúrọ̀fíwù ókò ní wọ́n máa jẹ́. Àwọn China ti gbàjọba, owó ta yá lọ́wọ́ China, ogun ò lè kó tán, ìwọ máa jẹ́ chọ̀nchín, torí pé China bẹ́ẹ̀ dé, wọ́n change orúkọ ní kálukú. Àwọn àmọ́ ìjọ China, good morning, chanchan chinchan.
وأني فضلتكم.
Alẹ́líyà láàmì. Olúwa bá ní mo gbé gbogbo àwọn àbà ní Ìsìráìlì, àwọn ọmọ Ìsìráìlì, mo fi wọ́n sí ọ̀gá lórí gbogbo tí ń jí ayé, gbogbo tí ń jẹ́ alẹ́lì alàmínà, gbogbo tí Ọlọ́run ọba dá.
على العالمين.
Tó bá rí bẹ́ẹ̀, àwọn ìlú yòókù, àwọn orílẹ̀-èdè yòókù tí wọ́n rú ní wọ́n ń ta bíọ́bíọ́, wọ́n lè má tó ọmọ bà ní Ìsìráìlà, orílẹ̀-èdè yòókù náà ń ta bíọ́bíọ́. Kí ni tá à ń ṣe lórílẹ̀-èdè yìí? A ti gbára lé epo jù. Epo tá a gbára lé lọ́jọ́ ká yẹ orílẹ̀-èdè ọmọ bàjẹ́. Àwọn bàbá wa ti ń sọ láti pẹ́ pé kórílẹ̀-èdè yìí kó gbára kúrò lára epo, ẹ empower iṣẹ́ ọ̀gbìn, ẹ sọpọ́ọ̀tì àwọn àgbẹ̀ wa. Owó ń bẹ ń bi kòkó, owó ń bẹ ń bi obì, owó ń bẹ ń bi rọ́bà, owó ń bẹ ń bi epo. Ọ̀pẹ tí bàbá ńlá kú bàbá wa gbìn, à ń jẹ́ nìsín. Epo tẹ́lòmí ń jẹ, bàbá tó gbìn ọ̀pẹ yẹn, ẹlòmí ò rírí ọ̀dàmà, wọ́n dẹ̀ ń gba epo yẹn nìsín. Ẹlòmí kan ń gbọ́ ó kọ pé bàbá bàbá wa kan, bàbá bàbá wa kan ló ní oko yìí o. Wọ́n àdá bàbá yẹn mà, wọ́n àdí fọ́tò wọn rí. Bàbá ti kú tipẹ́, ọ̀pẹ tí wọ́n gbìn, wọ́n ń jẹ epo rẹ̀ nìsín. Kí ló dé? Àwa ilẹ̀ lórí epo tá a gbára lé òun ló jẹ́ káyé ọ̀pọ̀lọpọ̀ orí báyìí. Kò yẹ káyé ewọ́ orí báyìí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. A disappoint àfáà yìí dákẹ́ná. A disappoint gbogbo orílẹ̀-èdè Áfíríkà tó kù gẹ́gẹ́ bí giant of Africa. We are disappointed to other African countries. We are disappointed to other African countries. Àríkọ́ṣe àwòkọ́ṣe ló yẹ ká jẹ́ sí Àwọn other countries tó kù tán tó wá wá better wa.
Àwọn ń sá lọ bẹ̀, àwọn fẹ́ máa sá wá bá wa.
Àwọn èèyàn wá ń lọ church lọ gbàdúrà nígbà táwọn China tí wọ́n ń ṣe mọ́tò. Orí wa ò pé o.
Tọ́ aṣọ dídò.
Àkó táwọn èèyàn ń gbàdúrà orúkọ Jésù, Allahu Akbar. Àkó yẹn, àwọn China wọ́n wà ní factory, wọ́n ń ṣe fóònù tẹ́ máa lò lórílẹ̀-èdè yìí, wọ́n ń ṣe mọ́tò tẹ́ máa gùn, kẹ̀kẹ́ tẹ́ máa gùn, oúnjẹ tẹ́ tún máa jẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àkó yẹn, àkó tí wọ́n lọ jókòó tó lọ sun mọ́sálásí, àkó tó sun mọ́sálásí làwọn China ń ṣe tó máa lò, ń tó máa jẹ. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? China ni wọ́n ń bá wa ronú. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? China ń bá wa ronú. Ẹ dákun, ṣé ó bá làákà ìmọ̀ kéèyàn lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀ Monday, kó lọ máa gbàdúrà láàárọ̀ Monday ní ṣọ́ọ̀ṣì, kéèyàn gba àsàlátù lọ láàárọ̀ Monday? Sọ bá làákà ìmú?
Níjọ́ ta pẹ̀lú ajé.
Ẹ lọ káàkiri, ẹ bá àwọn èèyàn láàárọ̀ kùtùkùtù lórí òkè àti nínú mọ́sáàsì kọ̀ọ̀kan tàbí lágbo oní kọ̀ọ̀kan táàfà àkọ́kàn ra kó wọn jọ pé a ní prayer láàárọ̀ Monday o. Ẹ̀ a ní irọ́ ni o, ọ̀nà àtijẹ ni o. Torí pé nǹkan lè bá àfáà náà, àfáà náà wọ́n náà àtijẹ, yóò fi prayer sáàárọ̀ Monday nígbà tí ò ṣiṣẹ́. Àárọ̀ Monday táyì ń lọ ṣàdúrà yẹn, àwọn China ń bẹ́ mi tó ti ń mẹ́ni tí wọ́n ti ń ṣe fóònù tó ń mèkì owó. Àkó táyì ń lọ sórí òkè tẹ́ ẹ lọ ń gbàdúrà yẹn, gbogbo bó ṣe orúkọ Jésù, Olúwa ò jọ́nà mi ó sí ọ̀nà rí ò lé sí, àbí tẹ́kọ́nọ́mì orílẹ̀-èdè bá dáa. Mọ́tànra rẹ mọ́.
وأني فضلتكم على العالمين.
Ẹ jẹ́ kájọ máa pariwo rẹ̀, tí ẹkọ́nọ́mì orílẹ̀-èdè yóò bá dáa, ọ̀nà rí ò lé sí o. Mọ́jì àtàrà rẹ. Ọ̀pọ̀lọpọ̀ akànmú àwọn èèyàn wa, alábàágbé wa, akànmú alájẹni wọn kì í sáwọn ní ń ṣe á. Ẹ dákun, epo di 700, ẹ rí bí gbogbo ọjà ṣe dẹnu kọlẹ̀.
Wàláì.
Wọ́n wá rí náà sí ọ pé ẹni tí ń bẹlẹ́gbẹ̀ẹ́ rẹ lọ́dà nǹkan lẹ̀ fún ọ, ẹni tí ń bẹlẹ́gbẹ̀ẹ́ rẹ tán lọ́dà nǹkan lẹ̀ fún ọ, sóun náà ta,
Ẹni tẹ́bi ń pa
sóun gan ta.
yà mí lẹ́nu jẹ́tijẹ́
Nǹkan ti ṣe wá àti wọ one chance.
láti mọ̀ ya ń lọ.
Ọmọ bí àárín o, ọkọ̀ tá a wọ̀, ibi tá a sọ̀kalẹ̀ tí ò tí yé wa.
Èyí wa múdàjà tí a kò fẹ́ yí wa mọ́.
Agbọ́kànlé tá a ní nínú Buhari ọlágbára pọ̀.
Ó pọ̀ jù.
Sọ yẹ ká bàjàkulẹ̀ pàdé, kò yẹ bàjàkulẹ̀ pàdé. Bàbá Tinubu ló tún wà ń bẹ̀ yìí.
Ó tún jẹ́ Yorùbá.
Pẹ̀lú bí nǹkan ṣe ń le tó yìí, wọ́n tó ti yọ sọ́sìdì owó skúl àwọn ọmọ àwọn tó wà nílé ẹ̀kọ́ gíga. Àwọn gbogbo ọmọ tálíkà tí wọ́n wà ní ayé institution, owó skúl wọn tó ti ó ti increase o báyìí o.
Ó ní òkú sí bẹ́ẹ̀ ni.
À ń pariwo kò sówó, owó skúl ọmọ ó tó ti increase sí.
Òkú wọn.
À ń pariwo pé nǹkan le, owó náà wá wọ́n tún ti fẹ́ fi kún.
Tọ̀ sáfẹ́ pa wá tán.
Níbo la ń lọ, ibo la ń rẹ́ o?
Kò yé wa tó. Kò yé wa o.
Ṣéwájú lọ́lọ́kọ̀ ń wà wá lọ, ẹ̀yìn sá lọ́lọ́kọ̀ ń wà wá lọ, àwòmọ́ o, àwòmọ́ ayé o, àwòmọ́ o. Kọ́ àbọ̀ yìí.
Iwájú lọ́nà kan wà lọ.
Ẹ̀yìn sá lọ́lọ́kọ̀ ń wà wá lọ, àwòmọ́, àwòmọ́ ayé o, àwòmọ́.
وأني فضلتكم
Alálí alámìnà. Kò sí tó ní kí orílẹ̀-èdè yìí ká má depend lórí ara wa, ká máa ṣe mọ́tò, ká máa ṣe kẹ̀kẹ́, ń tá máa jẹ, tó jẹ́ pé wọ́n ní kó oúnjẹ kankan wọ orílẹ̀-èdè wa.
Tọ̀. Masha Allah.
Ó yẹ káwa náà ní fóònù tá a ṣe. Nàìjíríà ò tiẹ̀ ṣe fóònù kankan.
Ní gbogbo sáàyè.
Nàìjíríà àti fóònù kankan.
A ti sùn jù kọ́nà ṣàánú wa. Gbéyẹn dé.
Gbogbo àwọn ọmọ kéékèèké ní nọ́ọ̀tì, ní ìsì tí wọ́n ń ṣe mọ́tò, ààrẹ nìkankan ràn wọ́n lọ́wọ́.
Níbo
Adẹ ń lọ yáwó láti ra mọ́tò 20 billion, 20 billion láti ra mọ́tò tí àwọn aṣòfin ọmọ ẹgùn.
bí wọ́n ti pa àwọn ọmọ.
Àlọ́ yá 20 billion láti kọ́ léeṣẹ́, láti dá léeṣẹ́ lẹ̀. Craziness lélẹ́ yo. This is total craziness.